Ẹ bọ́ sí ọdún ọjọ́ yẹn tó bàjẹ́ ní.
Ẹ wo ẹ wo kẹ́rí torí pé mo ní mo máa ní sẹ́ẹ̀tì yìí.
Tó bá yẹ pọ̀ tí mo tó ti fún ní 500, tó ti sáré sáàbẹ̀ 500 lójú tó ti lù ṣe léṣe ni kò ní máa ṣe gbóná nonsense náà.
Kí ni problem ni? No, what is your problem? Ẹ sọ fún mi gan, kí ni nǹkan tí ọmọ yìí ṣe fún yín gan tẹ fi ń di tẹ ń bínú ẹ? Gbogbo yín lẹ mọ̀ pé ẹ ti identify pé ọmọ ológo ni ọmọ yìí, ẹ̀yin dẹ̀ rí ọmọ olófo, ẹ wá ń bínú ọmọ ológo.
Mo fẹ́ kí mi ṣe máa dúró kó tún máa dáná jà bí.
Jọ, ìgbà wo ni ibi iṣẹ́ ẹ ti ń fún ẹ ní deposit?
Ta ló fún ẹ ní right àti máa fọkàn fún mi? Kí ló kù pẹ̀lú yẹn?
Àjọpọ̀ kẹrù jáde nínú ilé mi.
Ẹ bá àwọn ọmọ wọn kọ́ báyìí.
Ẹ bó ṣe rí ń sìn, ẹ lè mọ̀ pé ó ti bí ọmọ mẹ́ta.
Ilé ètò gbé wọn pupa sórí bínú aṣẹ́wó.
Wo nǹkan tí mo mú wá fún ẹ, tí o ti ọmọ dáadáa ni. Check this babe out. Ah, she's sweet.
This girl you get back and front na you dey talk say na small girl.
Ẹ wo gbogbo àwọn ọmọ yìí, most of them ọmọ ọlọ́jà lẹ́ni gbogbo wọn.
Fọwọ́ láti èmi ìlọ́wọ́ kọ́ ló máa wá yé mi jẹ́ má jẹ́rí ẹni ṣọ́ọ̀bù. Mo bá máa nù ní kọlù, wọ́n ti tó, enough is enough. Kúrò ní ayé mi.
Ayé ń ṣe ẹni.
Ayé ò ṣe mí o.
Wọ́n tẹ̀lé ẹni.
Wọ́n tẹ̀lé mi láti ilé mi, mo tó ń tẹ̀lé láti.
Ìkànnì ẹ̀dá ọmọ rédèrèdè ni ẹ̀ náà, báwo ló ṣe máa fi àbúrò ẹ̀ sí in pain like this? Ó dẹ̀ fílẹ̀, ó ignore ẹ̀. Èṣù wo ló gbé mi?
Àgbàlagbà ni mo pè yín, ó jẹ́ wò pé màtú ọ̀pẹ já ni mo ṣe wò pé ká fọmọ sí nǹkẹ́ ẹ̀yìn kẹ́ máa tọ́jú ẹ̀.
Ìyàwó wa mi lè wá kú jáde gbàdúrà tá a lóyà sí náà padà fojú wa bójú wa jẹ́.
Irú encouragement wo nìyẹn? Ẹ ṣé bí pé ta ló fún lóyún? Bàbá ẹ̀ ní kò má sọ̀rọ̀.
Ẹ̀ ń fi life ọmọ ọlọ́mọ ọmọ oníyín ẹ̀ fi ń ta betting.
I forgot to tell you I was traveling to London with my friends.
You just believe that that girl can date you.
Túbọ̀.
Ó ti fẹ́ tó ti ń ṣe. Òní ló máa dópin abuse nínú ilé láàárín.
Má bínú, má bínú.
Ọmọ ọ̀pápọ̀ akọ̀ǹbímọ ni àmúmọ́ tó máa ṣe.
Who is my dad? Because somebody from outside just called me a bastard.